Ìyàwó ilé kan mà ti tú lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ ka mọ́ pẹ̀lú pásítọ̀ o, tó sì jẹ́ wípé àbíkẹ́yìn ọmọ wọn, pásítọ̀ mà ló ní ọmọ yìí. Irú kí leléyìí nítorí Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, táàfà á máa fúnyàwó oníyàwó lóyún, tí pásítọ̀ á tún máa fún àwọn ọmọ ọ̀jọ́ rẹ̀ lóyún, tó sì jẹ́ wípé àwọn ọmọ ọ̀jọ́ tá a sì ń wí, ilé ọkọ mà ni wọ́n wà. Ẹ mà tún wá fi kàlẹ̀ sí kẹ́ẹ̀tún wá wo kàràǹbà ní pásítọ̀ tó fúnyàwó ọmọ ọ̀jọ́ rẹ̀ lóyún o. Eléyìí mà kọjá bìkíáfù. Ìyàwó náà mà ti sọ̀rọ̀, ó mà lóní tó fa bìkọ́ sí ni. Ó lóun ò mà ṣe bẹ́ẹ̀, ó ní nǹkan tóun mà ṣe leléyìí. Ẹ dákun, kí ni ìyàwó sọ ipò ṣẹlẹ̀? Kí ló lóun ṣe? Kí ló ní pásítọ̀ ò ṣe? Gbogbo ẹ̀ lẹ́ màmá rí wò nínú fọ́nrán yìí tẹ́ ẹ fi máa mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, tẹ́ ẹ bá tún ti wo fọ́nrán yìí tán, ẹ má má jẹ́ kó dúró lọ́dọ̀ yìí. Ẹ má máa bá mi ṣíà rẹ̀ fún gbogbo mùtúmù wa kó má lè mọ̀ wípé ẹ̀kọ́ ńlá ìní máa ń bẹ nínú fọ́nrán yìí, kó ba lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ láti tọ́ wọn sọ́nà o. Ṣé ẹ kúkú mọ̀ wípé àgbà tó jì sí kòtò, ó mà ti kọ́ àwọn tó kù rẹ̀ lọ́gbọ́n mà ní? Ẹ sì mọ̀ wípé ọgbọ́n ọlọ́gbọ́n ilá mà fi ń ṣọgbọ́n. Ọgbọ́n, ìmọ̀ àti òye ó mà ń bẹ nínú fọ́nrán tó pọ̀ lọ rẹpẹtẹ. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà ba lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Sọkọ yín tẹ́ ẹ sọ̀rọ̀ wọn ni.
Àwọn nìyẹn.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá lé, ìyá yìí wá ń jò ní wọ́n lọ́kọ àwọn náà, wọ́n ní bàbá sọ pé àwọn náà mọ̀ sọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú bóyá obìnrin ń ó máa ṣe bẹ̀, ó máa bu ọbẹ̀ yọkọ̀ lọ bu fọkùnrin kan ń ta sọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Ní ọjọ́ Mo ti rojọ́ tẹ́lẹ̀.
Ó ti rojọ́ tẹ́lẹ̀. Ọkọ̀ ìyẹn ni o.
Níjọ́ Sátọ̀dẹ̀, ọkọ mi pé bàbá wípé ìyá àbèjì ó ṣe báyìí o.
Kí ló ṣe? Ó ṣe?
Wípé ìyá àbèjì ó ń tọ́bẹ̀ fún bàbá wàrísì nínú ilé wa, wípé tí ọkọ mi ní tóun bá ti gbé nǹkan ọbẹ̀ wá, tí mo bá ti sebẹ̀, èmi ó dá sí méjì, èmi ó gbé fún bàbá wàrísì, èmi ó gbowó lọ́wọ́ bàbá wàrísì, wípé bàbá wàrísì ń bá mi sùn, wípé mò ń yàn lálẹ́. Pé ọmọ ọwọ́ mi, pé òun kọ́ lòun ní, mo ṣẹ̀ gbé bí ọmọ wálé, ó sin bí ọmọ o, ó dẹ̀ ṣe ló ní ọmọ o, ìsìnlọ́kọ méjì rí ní gbèsè ayé mi o, ọkọ kan tí mo fẹ́ náà nìyẹn.
Ó tó ní ẹ̀ náà yìí sí.
Ń tajà sínú o.
Ok. Ẹ wá sọ pé bàbá ẹ sọ̀rọ̀ kan, bàbá la fi ní kí bàbá wá.
Wọ́n ní bàbá ní lóòótọ́ ni.
Ẹ máa tọ́bẹ̀ fún.
Wọ́n ní lóòótọ́ mo máa ń tọ́bẹ̀ fún bàbá wàrísì.
Bàbá Wàrísì.
Lóòótọ́ mo máa ń ràmàlà fún. Wọ́n ní lóòótọ́ ni. Bọ́kàn mi ṣe gbé bẹtiróònù tó dà sínú ògì mi, tó mú ìsànà tó fẹ́ sùn, tí gbogbo àwọn aládùúgbò dìde.
Ok, it's alright. Before that, sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ dúró, ṣé wọ́n pè yín ni?
Wọ́n pè mí. Ọjọ́ tí wọ́n pè mí, mo wà ní sẹ́yìn, driver ni mi. Mọ́tò mi dẹ̀ yọ̀nà sísẹ. Ọjọ́ 2 ni mo lò ní ibi tí wọ́n ń pè ní Síráfù kí n tó parí ẹ̀.
Irú mọ́tò wo ni?
Micra ni.
Ok.
So ọjà tí mo tọ́jà tí mo kó sínú mọ́tò aláàjì ló wà mí. Gbà tí mo tó parí ẹ̀, mo tó wá já ọjà later. Gbà tí mo dé ni aláàjì mi sọ fún mi pé báyìí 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 báyìí, pé obìnrin ó wá sọ́dọ̀ àwọn. Mo dẹ̀ tìbú bí gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá.
Ẹ tébù ẹ fún mi náà.
Ọlọ́run wọlé àti tóbi aṣíwájú ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
tó fi agbára rẹ̀ tó fi gbé àgídìgbò yìí, tó fi gbé dúró. Ọlọ́run má dàwó o.
Àmín.
Torí agbára náà ló fi gbé, tó fi ń ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi ń ṣe lóore. Ẹni tó ti wà nínú òkun, ó túlẹ̀. Ẹni tó wà lọ́wọ́ ayé, ó túlẹ̀. Gbogbo àgídìgbò agbára tó wà wà lọ́wọ́ rẹ̀ ti fi ń túlẹ̀. Gbogbo tó lè jẹ́ gẹ́gẹ́ bí ìdè tèmi náà, Ọlọ́run ó lo àgídìgbò fèmí náà láti túlẹ̀. Kọlọ́n dákun mọ́ balẹ̀ iṣẹ́ ìjẹ́ o.
Àmín.
Alhaji Oríyọmí tí Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olórí iléeṣẹ́ ètò yìí tí ń gbọ́ ọmọ aráyé lẹ̀, Ọlọ́run má gbókun ẹ̀mí ẹ̀ o.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ tó wá wà lẹ́yìn rẹ̀, Alhaji Oríyọmí, tí wọ́n jọ ń ṣe kó lè dá gbogbo ohun tó jẹ mọ́ ìbànújẹ́, ó kéré ó tóbi, mọ́jọ́ kàn wọ́n.
Àmín.
Lọ́la haúlà ilà abilẹ̀.
Wàlá quwwata
Ìyàwó mi ní lóòótọ́, ìyá ọmọ mi, ìyá ọmọ mi ní lóòótọ́. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ ní sùlọ́kà, mo lè ṣe ní tó yẹ kí n ṣe lórí ẹ̀. Láti 95 mo ti fẹ́, kì í sí ọmọ mẹ́ta.
Ló ti bí fún mi. Ó ti kọ́ bí ìbejì àkọ́kọ́, ó bí ọmọ àkọ́bí àkọ́kọ́ tí kò sí, ó bí ìbejì ẹlẹ́ẹ̀kejì, ọkùnrin kan, obìnrin kan, ó bí fún mi. Kẹ́hìndé ní oxygen, ó gbàgbé gífọ́. Táyé, mọ́mì mi gbà sọ́dọ̀, director of ministry environment, mọ́mì mi ní ayé ìjọba Ládọjà.
Ládọjà, ok.
Mọ́mì mi rìtáyà, ṣùgbọ́n àwọn alákọ̀wé tí kìíní bàbá yẹn bá mú mi, ó mú ọmọ tí wọ́n ń pè ní Táyé yẹn, àwọn gbé lọ sùtù, wọ́n gba abẹ́rẹ́, wọ́n tọ́jú ẹ̀ kìíní kan bẹ́ẹ̀ lọ́mọ yẹn gbàgì fọ́. Bí àwọn ìbejì àkọ́kọ́ bí wọ́n ṣe rìn nìyẹn. Ó wá padà bí ọmọ mi tí í ṣe Dámiláre.
Ṣé sickness kan bẹ tí wọ́n ń pè lọ́xygen ni?
Tí wọ́n ti bí tí wọ́n gbé ọmọ yẹn sínú ògò.
Ok.
Ó padà bí ọmọ mi yẹn. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa gbọ́ mi. Èmi ní Káyọ̀dé Òjòlówó, ọmọ Ọdẹkùnlé. Ó padà bí ọmọ yẹn tí wọ́n pè ní Dámiláre. Ó gbé ọmọ náà, àwọn àtìmọ́yìn mi, ọdún 15 ní tí wọ́n ti jọ sọ̀rọ̀ kára wọn dùnní. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọn àjọ rẹ̀, ṣùgbọ́n mi ta sí nítorí pa wọ́n pọ̀ lójó tú wọn ká. Ó kọjá lọ síkù nínú iṣẹ́ létà bí àwọn náà lọlé aládùúgbò kan ni, bóyá kan ni wọ́n ní kó padà sọ́dọ̀ mi. Èmi náà gbá yín padà. Lẹ́yìn ìgbà tó dé, lẹ́yìn ọmọ Dámiláre yẹn, ó padà bí Ọládìméjì tí í ṣe Kẹ́hìndé àti Àjílé tí í ṣe Táyé. Ọmọ mi ni wọ́n, ọmọ mi ní Dámiláre. Gbogbo ọmọ kì í dẹ́ sùn nìkan ni mo fẹ́ tí mo ń fi àkókò ìsàlàyé fún Alhaji Oríyọmí, fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ọmọ tí mo máa ń bí pátápátá àtọmọ ẹlòmíì tó bímọ fún mi, dáadáa ni wọ́n máa ń gbé wáyé. Ọdún 4, ọdún 7, àkọ́bí tó jẹ́ àkọ́bí fún mi dòní tó ń lọ bí 18 years, 19 years, ọdún 12 tó ṣe irun ẹ̀. Bàtà àdè ṣe irun ẹ̀ tó lọ, ó padà wá bí àwọn ọmọ ìbejì yìí, Táyé ni, Kẹ́hìndé ni, Ìṣọ̀lá. Dáadáa ni wọ́n gbé wáyé. Ìgbà tó dẹ̀ bí wọn, àṣekú mọ́ àṣẹ fìrìtì, Ọlọ́run bá wa ṣe tọ́ra síwájú ànábì Muhammad sàràlì wàsá ni má bá yẹn ṣe nǹkan. Lẹ́yìn ọdún 11 sí 12, ìwọ ló mọ̀ bóyá òun wọ́ ọmọ, bóyá òwò ọmọ ẹ̀dínú. Ó wá ní oyún ọmọ ọ̀hún ní tó fa wàhálà gangan láti bẹ̀rẹ̀ pẹpẹ nìyẹn o. Mo fi títóbi aṣíwájú ànàbí Muhammad tá a rí náà lílálẹ̀, ṣùgbọ́n tó rí gbogbo wa, ọpọlọ tí ń bẹ ní orí Alájí Oríyọmí, Ọlọ́run níjó dọ́ba wàrà fana mọ́ńkálẹ̀ àlíà oníkú lè ṣe yìí, torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mò ń gbọ́n bí tí mo wà gbàyàn ni mo lágídí mi ni wá èsì tẹ́ fi dá ló mú gbọ́ live lórí fóònù. Ọlọ́run níjọ́ pọlọ yín ọdọ́bà o. Wà gbọ̀mọ̀ yìí ní wà lóyún ọmọ yìí lóṣù 4. Ẹ má jẹ́ máa kọjú sí kí máa kọjú sí kínní. Oṣù 4 nínú ilé, ó sọ nǹkan kan fún mi pé ó lóyún. Ní kálukú ló sá mọ́ sításọ̀ tíyàwó rẹ̀ máa ní tó bá lóyún nínú ilé. Wọ́n á rí i pé ọmọbìnrin yìí ń di fẹlọ́pù, ń ṣe kínní kankan. Mi sá sọ̀rọ̀ ntí ó bá sá ti yé yàn, èyí mọ́rọ̀ sọ lórí kọ̀. Ibi tí mo sá ti ń challenge yẹn ló kan, ibẹ̀ ló ti kan bàbá lẹ́yìn ìkùlé tí wọ́n dá kọ tí í ṣe bàbá yìí. Jẹ́jẹ́ ni bàbá oníbàbà jókòó. Èmi Káyọ̀dé Òjòlówó ọmọdékùnlé, èmi ni mo lọ bá bàbá yìí. Ẹ wá ní mo wá lọ bá bàbá. Èmi gángan kí n tó lọ bá bàbá gángan fúnra wọn gan ló pè mí. Bàbá ni wọ́n challenge ẹ̀ pé kí ló dé tí wọ́n pa sí ibi odò báyìí. Ó ṣàlàyé fún bàbá.
Tóun ti lóyún.
Mo ti lóyún pé kìnìún kankan lẹ́yìn oṣù 4.
Kó tó Kó tó sọ fẹ́yìn.
Bẹ́ẹ̀ ni Aláàjì. Oṣù 4. Èmi dẹ̀ ti ń detect tí mo ti fi ń tó, torí bàbá yìí ló dàgbà jù nínú ilé wa. Ìyẹn dẹ̀ máa mọ́gbọ́ ọlọ́gbọ́n aṣọ́gbọ́n ni.
Ẹ mú wọn bàbá, ẹ fi wọn sípò àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ṣàlàyé, mo ní bàbá wa pè mí pé àwọn ti tẹ ọmọbìnrin inú ó ní kinní kankan kan. Ọwọ́ tí bàbá gbé síwájú mi, mo wá sọ fáwọn gangan, mo ní látàyè àwọn bàbá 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 wa ní ìṣe bá sábíàmọ́ 96 tí mo ti ń sábẹ́ àmọ́ ni mo ṣe rí dáńkó ara mi tó ti ń bímọ fún mi, ẹlòmíì ti bímọ fún mi lẹ́yìn rẹ̀.
Bọ̀ òun ló kọ́kọ́ bímọ fún yín?
Yes, àkọ́fẹ́ ìyàwó mi ni. Wọ́n á ní à tóbìnrin ò bá ti rí nǹkan rẹ̀ mọ́ láàrin ọjọ́ 6, dandan ní kálàṣẹ inú ilé ó ṣe kí ni?
Kò gbọ́.
Kó gbọ́, tó fi wá di 4 months. Mo wá sọ fún bàbá, mo ní mi ò gbà pé gbogbo tó bá jọ máa lè kò ní wọnú ilé mi wá. Mo ṣàyàrí, bàbá wa bá mi sọ̀rọ̀ níwájú lẹ́yìn ìkùlé ní bọ́sùkọ̀tà tí bàbá ń gbé láti aago 9:30. Wọ́n bá mi sọ̀rọ̀ láago 12:30 ni lóru, torí mò ń yarí mọ́ bàbá lọ́wọ́. Meanwhile, èmi àti aṣíwájú ànàbí Muhammad àti Ọlọ́run àti bàbá yìí, bàbá yìí dọ́bálẹ̀ fún mi, sáré fọwọ́ gbé wọn ni kí n dákun, kí n dáríjì.
Ìságbà sí bàbá.
Mo ṣàgbà síbẹ̀. Ìyẹn ló fa okùnfà tí mo fi gbà bí ọmọ, tí mo fi ṣe súná ọmọ.
Nígbà tó padà bímọ.
Nígbà tó padà bímọ.
Ẹ ṣe lẹ́yìn ìgbà tí bàbá wa bẹ̀yìn sóun náà fúnra rẹ̀ wá sọ fún yín pé òun lóyún o?
Kò sọ fún mi tí bí mo ṣe ń sọ fún yín. So nígbà tó wá tá wá bímọ, odidi ọjọ́ 2 bọ̀jọ́ 3, going to 35,000, 40,000 múná kó tó bímọ, tí gbogbo ẹ̀ sáà ń yí bójúbójú. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ sọ̀kalẹ̀ ayé obìnrin, ó ṣàbímọ láyọ̀ àtàwọn gbìyànjú àdúrà lóríṣiríṣi. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àsọmọlókọ ní ọjọ́ kẹjọ. Nígbà tá a sọmọlókọ lọ́jọ́ kẹjọ, a ṣe bó ṣe yẹ ká ṣe. Ó wá di nǹkan bíi 6:30 láàárọ̀ ọjọ́ kejì, àwọn tí wọ́n máa ń kó tẹ́ǹtì wá, wọ́n ti wá ń kó tẹ́ǹtì wọn. Èmi fẹ́ kó sínú mọ́tò mi kí n jáde. Lẹ́ ẹnu ọ̀nà mo ti pàdé pásítọ̀. Meanwhile, láti mọ́nà tàtà ń gbé ni ó ti lọ ṣọ́ọ̀ṣì tí ń lọ ní olópò mẹ́ta lọ́nà Ọlọ́run ṣògo. Yóò kó àwọn ọmọ mi lọ, wọ́n lọ́jọ́ 5, jọ́ 6. Àwọn ọmọ yẹn ni tí n bá parọ́ mẹ́lẹ́dàá wọn, Ọlọ́run rí mi, ẹlẹ́dàá wọn dẹ̀ rí mi, òòṣà méjì rí mi. Wọ́n ní káwọn ọ̀rọ̀ akíní tékèwé tí a fi máa ń bu oúnjẹ wọ́n máa fún Táyé, máa fún lówó rẹ̀. Mo ra àwọn sọ́ndì kíkan sínú ilé tí mo fẹ́ fi máàkì bẹ́ẹ̀dì wọn. Nígbà tí Kẹ́hìndé ń wó mọ́ mi, mo ló yà lọ kó ẹ máa kó lọ ṣọ́ọ̀ṣì yìí. Èmi ní belief ìdílé Christian ni wọ́n ti bí mi, ṣùgbọ́n ìlànà ẹ̀sìn Islam lèmi ṣe kíni lèmi ń tọ̀. Ọ̀nà tó bá mi lára mu nìyẹn pé àdúrà ni wọ́n lọ gbà bẹ́ẹ̀, wọ́n lọ ṣépè. Mi yẹ̀bẹ̀ wò rárá fún wọn. Pásítọ̀ yẹn inú wa sọ àwọn ọmọdé yìí lórúkọ, àwọn táyé kan yìí. Ìgbà tó dé tí wọ́n wá sọ wọn kan, wọ́n ní kíní kan yé báyìí, wọ́n ní ṣùgbọ́n àwọn fẹ́ sọ ọmọdé yìí lórúkọ, mo fún wọn. Ìgbà tó wá di láàárọ̀ ọjọ́ kejì, èmi ò gbọ́ bí tí pásítọ̀ tàbí àáfà tí wọ́n ti sọ wọn lórúkọ tán lánàá tí wọ́n jí wá bẹ́ẹ̀ ọjọ́ kejì o, mi ì rírí láyé mi. Ìgbà tó di nǹkan bí 6:30, mò ń jáde lọ, mo mú kọ́kọ́rọ́ mọ́tò, mò ń jáde lọ, mo fẹ́ bọ́ta, mo kàn pàdé pásítọ̀ yẹn lẹ́nu ọ̀nà ni. Mo bá wú wọn báyìí, mo ṣáà kí wọn, mo jáde, mo bọ́ ní mọ́tò mi, mo start mọ́tò, ọkàn sì sùúrù conscience, ẹ̀rọ ọkàn mi sọ fún mi, ọkàn mi sọ fún mi pé bọ́ọ̀lẹ̀ paná, bọ́ọ̀lẹ̀ paná. Mo wá ń fojú trace inú ilé yẹn lọ. Gbà tó dé stage kan, mi rẹ̀ ní kankan máa ní inú ni, mo bá paná, mo bá bọ́ọ̀lẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá parọ́, gbangba wálé à orílẹ̀-èdè àgbáńlá ayé làwà yìí. Ẹlẹ́dàá tó gbé sórí àtórí àwọn òòṣà méjì yẹn kò dáa fún mi. Tí n bá wá parọ́, kí wọ́n sọ̀nà mi rere. Mo wá bọ́lẹ̀, mo lọ sínú ilé, mo dúró lẹ́nu ọ̀nà báyìí. Ìyá àbèjì ó jókòó ní orí bẹ́ẹ̀dì báyìí, ó gbọ́ ọmọdé yìí lọ́wọ́. Mi tí kọ́kọ́ mọ condition tó ọmọdé yìí wà, gbogbo àwọn fẹ́ dìtẹ́tì nǹkan kan ní ara rẹ̀. Ọjọ́ yẹn gangan ní jàǹkáwò tí sùn fi bòmí lójú ló ṣì. Ìyá àbèjì jókòó lórí bẹ́ẹ̀dì báyìí, Pásítọ̀ yẹn ó jókòó létí bẹ́ẹ̀dì báyìí. Mo dúró lẹ́nu ọ̀nà, mo ra sí kọ́tìn, wọn àmọ̀ pé mò ń wo àwọn. Ìyá àbíjì ó dúró báyìí lẹ́nu ọ̀nà. Pásítọ̀ yẹn ń jẹ ojú ọmọ yẹn wò báyìí, ọmọ yìí. Mo wá ń wò wọ́n, mo wá ń wò wọ́n. Ìgbà tó jẹ́ ẹ̀kan náà, ojú àwọn méjèèjì pàdé ní Ara mi.
ara yín.
Pásítọ̀ yẹn kú yàrá yẹn o. Mo wá pè ìyá àbíjì tó jẹ́ ti tèmi. Ìyá àbíjì, tí n bá parọ́ mọ́ gbogbo tí mo fọwọ́ mi tújọ kó túká mọ́ mi lójú, tí n bá parọ́ mọ́ kó mọ sọ̀nà mi rere. Mo wá pè é, mo ní ìyá àbíjì wá ń bí. Mo dẹ̀ pè ọ́ bọ́ọ̀ta, kí ni pásítọ̀ wá ṣe ń bí báyìí? Tí n bá ti rojọ́ tán, ẹ bá ń bí léèrè statement mo bí léèrè yẹn. Òní ẹ wá wo ọmọ ni sọmọ ń ṣàìsàn ni. Mo wá bí léèrè pé njọ́ mo ti ń sábíamọ́, ń gbọ́ pé ibi tí pásítọ̀ tàbí àáfàá bá ti sọmọ ló kọ, wọ́n padà bá bẹ́ẹ̀ ń dídá jíjọ́ kejì. Mo ṣàkónú mọ́tò mi, mo lọ. Ẹni ọmọ nídìí oògùn ọmọdé ní ìdẹ́ ro, mo rò mú 5,000 fún mi. Wọ́n ló nídìí oúnjẹ ọmọ, mo ra baby boy 4,500, mo ra fún un. Ṣùgbọ́n látijọ́ tí mo ti rí àṣírí yẹn tó jẹ́ ọjọ́ kẹsàn-án tọmọ yẹn délé ayé, àná la ṣe súná ọmọ, òní lọ́jọ́ tí ọjọ́ yẹn nínú mi ò ti dùn sọmọ yẹn mọ́. Ní ọjọ́ tí mo rí wọn lẹ́nu ọ̀nà, mo dúró báyìí, mo wá wo ṣéèpù pásítọ̀ yẹn. Ẹ dákun, ẹjọ́ tó lọ lọ, ẹ pé kí ẹ sí fìlà orí ọmọ yẹn. Mo wo ṣéèpù orí pásítọ̀ yẹn, mo wá wo ṣéèpù pásítọ̀ ọmọdé yìí, ọmọ mi yìí Ṣọlá tó dúró, ó lè jọ ọmọdé ṣùgbọ́n gbá ọmọ ni. Ní èmi kan àtọ́lọ́ nǹkan, ó bi mí léèrè ọ̀rọ̀ kan, mo dẹ̀ dá lóhùn pé dáàdì mi ẹ kì í gbé kinní kan kan. Mo ní kò kì í ṣara wa, mi ṣe dáadáa sí ọmọ ìmọ̀ Látọjọ́ kẹsàn-án.
ọmọ látọjọ́ kẹsàn-án. Ṣé porí ọmọ yìí jọ ṣé porí pásítọ̀?
Bẹ́ẹ̀ ni, tí a bá lè rí pásítọ̀, máa fi tó bá jẹ́ 5,000 owó epo, máa fi lẹ̀ báyìí, yóò lọlé, wọ́n gbé lọlé, tàbí kọ́kọ́rọ́ mọ́tò ni yóò lọ mú kínní sẹ́yìn pàwọn pásítọ̀ máa ń ṣe kínní kan, kínní bíi káàdì báyìí tí wọ́n máa gbókun rẹ̀ bọ́ lọ́rùn, wọ́n lọ mú wá. Ẹ wà wọ kínní yẹn, wọ́n á sí fìlà orí ọmọ yìí, ẹ wò ọmọ yìí. So nígbà tí mo ti wá rí mi sá dá sí inú mi sá dùn sí Ọmọ inú nínú tọmọ ẹ bá wá ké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 , ẹbí léèrè ìsọlá ṣé mo máa gbé ẹ.
ọmọ yìí. Ọlá ìgbé.
Mi ní pé òun gẹ́gẹ́ wá challenge mi jọ kan, wọ́n á ní ẹ ọmọ tí ẹ máa ṣe kíní kẹ́yìn máa gbé kíní kan. Mo ní gbọ́ ọba yà ó gbọ́ ọmọ lọ síbi tó ti ṣe kíní Tó ti gbé wá.
tó ti gbé wá o.
Ìyẹn wà lọ bẹ́ẹ̀. Alhaji Oríyọmí wàrà fana mọ̀nkálẹ̀ àríyá, Kìrìsìtẹ́nì ni mi ò, ṣùgbọ́n ìlànà mùsùlùmí mi fi ń gbàdé mi ló tọ́lọ́ fi pé kọ́ máa jẹ́ fún mi. Ó wà díjọ́ kan, ìyànà kan wà tí mo máa ń bá wọlé ọ̀dọ̀ wa, tí àwọn tí wọ́n máa ń ta bíi rẹ́gà sẹ́sì, táwọn ọmọ ìgboro máa ń dúró sí ibẹ̀, tí wọ́n bá wá pé bàbá àbèjì, bàbá àbèjì, ibi tí n bá ti lágbára 300 máa drop ẹ̀, ibi tí n bá ti lágbára fún ọ̀nà mẹ́rin máa ti kàn wọ́n kí n tó délé mi, máa drop ẹ̀. Ó wà lè jẹ́ last tí mo bá débẹ̀, èmi náà jókòó, màá bá wọn ṣe rí, màá ṣe wọn bá tí mo bá lè ṣe, màá wọlé lọ. Ó wá di ọjọ́ Sátọ̀dé, mo kàn ń bọ̀ ni, wọ́n kí bàbá àbèjì, bàbá àbèjì, bàbá àbèjì, ẹ̀dú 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 ẹ̀dú. Mo wá wò pé owó tó wà lápò mi, owó tí ń fi gbọ́ fìnáǹsì inú ilé ni. Mo sá tẹ break, àwọn ní kìnìún kan, mo ní kò sówó lọ́wọ́ mi lé ní 200 àtọ́ wọn ní kì í sọ̀rọ̀ owó. Mo fi títóbi aṣíwájú ànàbí mu ọmọ, mo fi búra. Nígbà ní ẹ láwọn ẹ̀rẹ̀ máa ń ṣe wọn bàtàgbàrà yín bá ṣe pé àwọn wà lè rí ibi tí wàhálà ti lè fẹ́ kàn yín, káwọn ọmọ sọ fún yín ta ló ń jẹ́ bàbá Wàrísì. Ní bàbá Wàrísì inú ilé wa ló ń gbé. Wọn lè sọ̀rọ̀ fún yàbíjì o.
Tó bá jẹ́ pé bàbá yìí ló bá sọ nǹkan kan fún mi, kọjọ́ mi má dalẹ̀ débi tí mo lérò.
Má ṣe pé.
Tí n bá wà parọ́, kọjọ́ mi ò dalẹ̀ ju bí mo ṣe lérò lọ. Bàbá yìí gangan, àwọn ni wọ́n dá wàhálà ilẹ̀. Ọ̀nà wo ni wọ́n gbàdá wàhálà ilẹ̀ ni pé ìgbà tí mo ti ń kí, ńgbà tí àwọn lo àṣẹ àgbàlagbà pé kí n darí, kí n dáàbò bò, kí n dáríjì, kí n kankan. Tó bá jẹ́ gbà yẹn mo ti ń kí mi á kì í títí tọmọ yìí ó fi ṣe kíni tó fi délé ayé ni mi ì sì ní ná gbogbo owó tí mo ṣe kíni tí mo ná lórí ẹ̀. Ní bá ní
Kí ló fa? Ok, so ok, ọjọ́ yẹn lẹ.
Ẹ wọ́n wá sọ fún mi pé ìyá àbèjì pé èmi máa ń ná ọ̀nà oko, ọ̀nà sáyìn nǹkan kan, màá lọ tá sẹ́yìn bùtù, màá ṣe fírísì, màá ra gbogbo ẹ̀, pé ọbẹ̀ màá rẹ̀ ẹran, ọbẹ̀ tí wọ́n bá sè nù lé, ìyá àbèjì fi ń gbóúnjẹ fún bàbá Waris. Ó bá paná mọ́tò mi.
Ẹsẹ̀ yín ọmọ gbọ̀ngbọ̀n sọ fẹ́.
Ó ti jẹ́nu alájẹ́ òyìyọ mi ṣé bẹ́lẹ̀ rárá ní.
Afẹ́ni lóbìnrin ò fojú re wo ni.
Kò ní bàjẹ́ fún yín. So mo bá paná mọ́tò mi, àwọn yẹn sábà mi sọ̀rọ̀, mo ní ẹsẹ̀, mo wá fún wọn 500, wọn gbà lọ́wọ́ mi. Tí wọ́n bá wá sí ọ̀dọ̀ rẹ̀ tí wọ́n fẹ́ wá ra ráìsì, bóyá bí agolo mẹ́ta nǹkan kan, yóò ní òun lè ta fún wọn. Màá ní ọ̀rà ẹni tí ń lọ kí ló ní ẹ̀ kìíní kan kan, ó yàtà fún, màá fún lépo, fún lóòrò, fún látàlúlú, màá sanwó fún ẹ. Tó bá ní kò sí mi káyìndé, kí ni màá ní kọ́ lọ bù fún nínú oúnjẹ tá a ṣe kí ni tá a nínú ẹ.
Ẹ má sọ̀rọ̀ yín lẹ fà wọ́n.
Màá ní kọ́ lọ bù fún nínú ilé. So ìgbà tó wá dé stage yẹn, ọjọ́ yẹn tí wọ́n wá sọ̀rọ̀ yẹn fún mi, mo ra ọ̀gẹ̀dẹ̀ àti ẹ̀wà àti dòdò. Bí ìyá àbíjì ṣe ń dáná gbogbo oúnjẹ yẹn, ọkàn mi ò súre fún rárá.
Inú ọmọ bí yín ni ọ̀rọ̀ yẹn lẹ̀ ń rò.
Bẹ́ẹ̀ ni, ó wá dáná oúnjẹ tán, a jẹun, a ní búrẹ́dì inú fíríjì, ní káwọn ọmọ mi lọ kó búrẹ́dì wá, a jẹun. Mo sá sí jẹjẹ yẹn, a sá jẹjẹ yẹn tán, balabala bá ṣe jẹ. Ní ìgbà táwọn yẹn sọ̀rọ̀ fún mi, mo wá pé àwọn ọmọ mi, Táyé ni mo kọ́kọ́ pé màmá mi, mo bá pè lọ́nà ẹ̀yìn, màmá mi, kí ló mọ̀ nípa bàbá Wàrísì àti ìyá àbèjì? Oògùn tí mo fi ń jẹun lójoojúmọ́ ni. Táyé sọ fún mi pé òun ọmọ kankan parí pé ṣùgbọ́n ìyá àbèjì máa ṣe ń dómì fún bàbá Wàrísì.
Ok. Ẹ ẹ tẹ tó pé nǹkan ẹ má wọ́n sọ yẹn.
Kọ́kọ́ pa mi tí bá parọ́. So mo àwọn ọmọ ìwà náà fẹ́ ra wẹ́wẹ́, mo rà fún wọn, mo lọ mi lẹ́yìn rẹ̀, mo kàn rí ìkejì ẹ̀ náà lẹ́yìn mi ni mo ṣára ní tó fẹ́. Nígbà táwa fẹ́ máa jẹun, mo wá ní daddy mi, ó yá, lọ ra pure water wa tó bá tutù. After 40 minutes, mo lọ close Kẹ́hìndé mọ́.
Ibi tẹ́ ẹ rán.
Tí mo rán daddy mi, báyìí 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 báyìí, ó ní láti sọ fún mi pé òun pé mummy wọn máa bu ọbẹ̀ fún bàbá Wàrísì, wọ́n máa ra fùfú sí fún wọn. Mo wá gbé sí condition ọ̀rọ̀ tí àwọn ènìyàn ṣe, inú mi ò sádùn tó ń tẹnu rẹ̀, ibi tó rí mi ti ń gbóná sí i. Stand up. Mo wá gbé mo bí mo sá sì fẹ́, mo kà lọ bá ní olé ni bá a ṣe jẹ́ tó ń tẹnu rẹ̀. Daddy yìí ń bọ̀ jẹ́jẹ́. Mo fi ànábì mo ọmọ búra, tẹ́ ẹ bá ní kúra ní lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ gbé ní mi lọ.
Wọ́n búra, wọ́n búra mọ́.
Wọ́n ń bọ̀ jẹ́jẹ́ wọn ni. Mo ní bàbá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Mo sì mú wọn wọ yàrá wa lọ. Mo ní yàbèjì, wàhálà tí mi ń ṣe, tó bá jẹ́ pé ọbẹ̀ tí mò ń tí yìí fowó rẹ lẹ, mo máa ń rà wálé ni, màá rẹ já, màá ra pọnmọ, màá rẹ ẹran, màá ra rú, mo máa rẹ ewédú, kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn gbọ́. Màá dé jálẹ̀ lẹ́yìn bùtù àgbàdo tó ń gángan ta Ìsẹ́yìn ni màá ti fowó ara mi rà, màá kó wá, mi ìdẹ́ni gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀. Ìyẹn wọn ó dẹ̀ tó ń ta àtẹ, màá lọ sí agbeni, wọn bá tà wọ́n fún mi, màá rà wá látàgbé ni. Òun tí ó tà, ó ti mọ iye tí ó ṣe kíni tí ó tà. Mo ti wò wípé gbogbo ọjọ́ kọ́ lọ́dún, ó lè di lọ́la kó wọ́pọ̀ lọ́wọ́ mi kí n fẹ́ jáde láìsí owó lọ́wọ́ mi. Mo ti mọ̀ pé inú àṣìlẹ̀ mi yóò bá fún àwọn ọmọ mi ní oúnjẹ. Tí n bá dẹ̀ fẹ́ sanwó skul mi fún lówó rí láyé, torí ọmọbìnrin Táyé yẹn, Ó jẹ́ ọmọ tí mo like, mo wá máa ń kówó fún un.
Bàbá mi.
Ẹ dákun alájí, mo máa ń kówó fún un. Òní àwọn táyé ni wọ́n á sanwó sí under POS sólà bu wọn lọ tí wọn bá mú tẹ́lá di school, wọn ò ní jẹ́ kí wọ́n wọlé. Èmi ni mo ń sanwó nǹkan mi, mi tí ì ní sanwó táàmù kan tán, èmi ò tó ṣe kíni yóò rí ìlú ń bọ̀ wá di pé wọ́n bá di mo wá ní ọ̀dà ń pa yẹn. Tó bá jẹ́ pé ọmọ tó gbé sẹ́yìn èmi ni mo bá bí, mo wá pa ọ̀rọ̀ tí àwọn àgbà máa ń pa, ó yà fi búra pé kó tó dijọ́ 7 lónìí kó rí báyìí, kó rí báyìí. Tó bá dẹ̀ jẹ́ pọ́ bẹ́ẹ̀ tó ń ṣe, tó jẹ́ pé mò ń fowó rẹ̀ lẹ̀, ọ̀ máa gbé fẹ́lòmíì kọ́ máa jẹ́ pé kó tó dijọ́ 7 lónìí kó rí báyìí, kó rí. Tó bá ní òun lè ṣe pé òun lè ṣe kíní kan o ní bàbá wa sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí bàbá àbèjì sọ yìí, oṣù kan lónìí, ṣùgbọ́n àgbáwo kì í báwọ́ jẹ́. Oṣù kan lónìí ní ìtàwọn tí ń gbọ́ pé díẹ̀ fi sùúrù bá ọmọkùnrin yìí sọ̀rọ̀. Ó sì ta pẹrẹpẹ ní ọjọ́ yẹn. Gbogbo àwọn ọmọbìnrin tí wọ́n wà ní ìta yẹn, èmi ń sá mi ní 40.
Àwọn wo làwọn ọmọbìnrin tó? Ok, àwọn àbúrò wọn.
Àwọn obìnrin àbúrò wọn kọ́, àwọn ará àdúgbò tí wọ́n lọ́kọ́ létí rẹ́ǹtì ilé.
Ok.
25,000 ó wà lápò mi jọ náà. Ibi tí wọ́n ti bù mí sọ, wọ́n ya sọ mọ́ mi lára. So daddy kan wá wà tí wọ́n kọ́lé tó ní fẹ́ǹsì lẹ́gbẹ̀ẹ́ wọn, á bọ́lẹ̀ pé ah, ìyá àbíjì sí sùúrù, gbogbo tí wọ́n dá yìí, ọrùn rẹ ni wọ́n sí kíni ni wọ́n dá sí. Èmi wá ní mọ́jọ́mọ́ lọ́kàn mi pé ibi tá a ti pín yà ibẹ̀ la di ọmọ ìsáni kò gbé fọlọ́ wọn. Ẹ bá mo ní àwọn ọmọ mi tí mo níta tẹ bá ní kí n mú wọn wá, màá mú wọn wá. Alájí bàtà ń ṣe kínní tẹ wà pẹ̀lú àwọn alájí wẹ̀rẹ̀ ní secretariat, mo wà nínú wọn. Ọmọ bá lè wákàjà yé lèmi, mo wà nínú wọn, nínú àwọn tí wọ́n yàn. So mo wá wò, mo ní mo wá wò pé ń pa lórí.
Ọmọ ìparí.
Ẹ dákun, ẹ bá ń túlẹ̀ gbé fàlàjì Oríyọmí kí wọ́n yẹ̀ wò.
Wọ́n lọ́mọ ẹ̀ ọjà wọn.
Gbé fún wọn gbàgbà orílẹ̀-èdè Nàìjíríà láwa yìí kò sójú sífìlà orí ẹ̀.
Wọ́n lọ́mọ ọjà wọn, ọmọ rèé o.
Wọn àbí ọ léèrè ọ̀rọ̀ sífìlà orí ẹ̀ gbé sí orí kíní kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà orí.
Ẹ kọjú ẹ̀ sí mi.
Yóò dáa fún yín. Orí pípa níbí igun.
Ṣé pásítọ̀ yẹn pa lórí ni?
Tí a bá lè rí pásítọ̀, ẹ pé kí ní pamphlet tí wọ́n máa mú wá, ẹ pé kí ọmọbìnrin kó lọ mú wá. Kò ní ìdí ká pé pásítọ̀ gan. Kí ẹ bá ti rí ọmọ yìí,
Pásítọ̀ ló lọ́mọ.
Kí ẹ wo pamphlet yẹn, Alhaji Oríyọmí, gbogbo tó múnú mi dùn sí mi kò ní tó múnú mi dùn sí kò ní ti bàjẹ́. Kò jù báyẹn lọ, Alhaji o. Gbogbo ẹjọ́ tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi ní rí jọba ọ̀run wọ̀, ẹ ní bá wọn dáwọ́lé lọ́la haúlà wàlá kùwàtà ilà abilẹ̀ lẹ́sìn. Kò jù báyẹn lọ.
Ṣé orí pípa lélẹ̀ àbí?
Èmi sẹ̀rẹ̀ pẹ́ délé ayé ṣáájú mi, Alhaji. Èmi sì ni ẹ wo rí mi, ẹ bá ń pa àwọn ọmọ bọ́ta fóònù mi tí ó sì lọ́wọ́ mi ni àwọn ọmọ mi tí mo tó níta ìbàtọ́ rí wọn.
Alhaji, tí mo bá mú fọ́tò àwọn Táíwò wá àti Kẹ́hìndé nígbà tán wà kékeré, àwọn ọmọ yìí, ọmọ yìí kò yàtọ̀ sáwọn ọmọ yìí.
Bá ṣe rí ni.
Dáadáa ni wọ́n.
Kẹ́hìndé yẹn bórí ẹ̀ ṣe rí ni Kẹ́hìndé yẹn, bí irun ẹ̀ ṣe rí ni, kì í ṣe dàda ni Kẹ́hìndé, kì í ṣe dàda.
Alhaji bá ń pè tẹ kẹ́ni ẹ̀ bọ́ ọjọ́ ọdún kẹlò láti ìsinmi rẹ̀.
Dámiláre Ṣé Dámiláre nìkan ni dàda nínú àwọn Ṣé rí nígbà tí mo lóyún ọmọ yìí tí ó ń lé mi, tó ń nà mí ládùúgbò, obìnrin tí mo sunlé rẹ̀ tó gbà mí sílé, ọkọ mi lọ fọlọ́pàá mú obìnrin yẹn wà ń ta.
Tí ì bá ṣe dáadáa wọn máa ṣe.
Tó bá dàbí irọ́, ẹ bá mi dádùúgbò wa tá à ń gbé.
Mo fọlọ́pàá mu. Kí ni ẹjọ́ táwọn ọlọ́pàá dá yín?
Ṣé wá rí ní sùkúl àwọn ọmọ mi, yóò ti àwọn ọmọ mọ́lé nínú táàmù kan. Ṣe mọ̀ pé oṣù 3 ni ní táàmù kan, àwọn ọmọ lọ skul ní ọ̀sẹ̀ kan, yóò lòun ò lówó lọ́wọ́, ipe kan lọ sùn sínú ilé. Níjọ́ tóun bá tó ní owó lọ́wọ́ ni lòun ó tó lọ sí skul, wọn gbọ́dọ̀ jáde. Màá wá gbéra, màá wá lọ sí skul àwọn ọmọ mi, màá lọ sunkún sí pòpáìtàn yẹn lọ́rùn. Ó níye táàmù tí dádì yẹn bò wá nínú owó skul àwọn ọmọ mi.
Àwọn ọmọ yẹn wọlé.
Tó bá dàbí irọ́, ẹ̀tẹ̀ kẹ́yìn èèyàn tẹ̀lé mi ní sùkúl àwọn ọmọ mi, kẹ́ ẹ jẹ́ kẹ́ testify sí.
Àwọn ọmọ wọn ń gbowó lọ́wọ́ mi, ẹ bá ń pè wọ́n wọlé yìí kó fún wọn gangan.
Bàbá ìtọ́jú wa ní pé ṣebí ààyè ni mo wà, ṣé èmi ò lè lọ ọmọ sálábàárù ni tí màá fi mọ fún àwọn ọmọ?
Kí ló tẹ ẹgbọ́n Ọmọ yẹn pọ̀n náà.
Ṣé èmi ò lè lọ mọ sálábàárù ni kí n fi mọ tọ́jú àwọn ọmọ mi tí mo bá mọ̀ pé ọkọ mi kò lè kò respond? Wọ́n sọ̀rọ̀ sí mi débi pé lọ́jọ́ yẹn mi wá sọ̀rọ̀ kan, wọ́n á ní pòpáìtọ̀ yẹn mọ bàbá àbèjì pé tóun bá rí bàbá àbèjì kí n jíṣẹ́ fún pé àwọn ń wà. Mo jíṣẹ́ ilé àbí mi jíṣẹ́ sẹ́ ẹ débẹ̀?
220,000.
Wọ́n wá ní pé Dámiláre, Dámiláre àkọ́bí mi yẹn, ó máa ṣe WAEC ní ọdún yìí.
Ẹni tó bá mi sáré bí màá ṣe rí owó.
Wọ́n ní pé ká mọ̀nà bí a ṣe san owó WAEC o.
Ẹni tó dùn yìí.
Mo wá ní pé màá jíṣẹ́ fún wọn o. Ó di ẹ̀mẹ́ta tí bàbá ìtàn yẹn wá sí ilé wa.
Madam, ẹ fi ọ̀rọ̀ proprietor náà.
Ọmọ yìí.
Ṣé àwọn lè sábì ọmọ yìí fún?
O lè mí bí fún èmi ò lọ́kọ méjì o, ìlọ́kọ méjì o.
Ẹ bá wa pè pásítọ̀.
Látìgbà tí mo ti dé, látìgbà tí mo ti fẹ́, mi ìlọ́kọ méjì.
Ṣé ẹ fẹ́ fẹ́ ẹlòmíì?
Èmi ò fẹ́ fẹ́ lómi o.
Ṣé Ṣé ẹ fẹ́ kọ́kọ́ yín?
Mi ò fẹ́ ọmọ.
Ẹ́?
Ṣé ẹ fẹ́ kọ́kọ́ yín?
Ó sọ fún mi pé
Ní tí mo bá bí ọ̀nà náà. Tó fẹ́ kọ́kọ́ rẹ̀. Yes or no?
Èmi ò lè fa àwọn ọmọ mi lẹ̀.
Mi ò sọ pé sọ lè fa àwọn ọmọ rẹ lẹ̀. Sọ fẹ́ kọ́kọ́ rẹ̀. Díẹ̀ díẹ̀ wá béèrè ni mo dáhùn dá mi nínú ìgbọ̀ngàn. Sọ fẹ́ kọ́kọ́ rẹ̀.
Mo dá yín lò.
Sọ fẹ́ kọ́kọ́ rẹ̀.
Kó mọ tọ́jú àwọn ọmọ rẹ̀.
Are you alright? Dá mi lóhùn tí mo bí ọ́. Sọ fẹ́ kọ́kọ́ rẹ̀ àbọ̀ kọ́kọ́ rẹ̀? Ọkọ lọ ṣáájú kọ́mọ ó tó tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ kọ́kọ́ rẹ̀ àbọ̀ kọ́kọ́ rẹ̀?
Èmi ò kọ́kọ́.
Ọ̀ kọ́kọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yọ̀ǹtọ́ yọ, ó gbé kámẹ́rà kúrò lójú ẹ̀ ni. Ọmọ ló ń jẹjẹ. Ọ̀dà òsì.
Ọmọ ń ké ni bóun kì í ṣe bàbá àwọn lélẹ̀. Alhaji Oríyọmí wá.
Èmi ò bímọ àlè.
Ọpọlọ yóò rí jọba.
Ìgbọ́mọ wálé rẹ̀, ìgbọ́mọ wálé rẹ̀.
It's alright.
Ilé rẹ̀ náà mo ti bímọ.
Gbọ́gbọ́gbọ́, ṣé sisi lọ fẹ́?
Sisi mo fẹ́.
Ok, it's alright. So ti fẹ́ yàwó kan rí kó tó fẹ́?
Kò fẹ́ yàwó kankan rí o kí n tó fẹ́.
Ok. Ẹni director ni màmá yín?
Bẹ́ẹ̀ni, minister environment.
Kí ló dé tẹ̀yìn wá tẹ̀?
Alhaji, ẹnìkan ò lè máa sọ̀rọ̀ pé bílé ayé òun ó sì ríre.
Olúwa o.
Kádé dùpẹ́ ẹni tí ọ̀rọ̀ rẹ̀ ò bá ti jẹ málábàárù
Ọ̀ràn.
tí kò jẹ́ mọ́ pé kó máa jalè. Èmi tí ẹ̀ ń wò yìí, 89 ni mo ti kúrò school. Àwọn òbí mi ò dẹ̀ sọ pé àwọn ò sí kínni.
Wọ́n sọ pé àwọn ọ̀ràn yín.
Justice Adéyẹmí tó wà ní Yemẹtu ọjà tí wọ́n ti kú, tó jẹ́ bàbá Go Cross tí yẹn bá lọ nàdí Ọ̀yọ́ ní bàbá dádì mi. Go Cross ló jẹ́ àbílẹ̀ kẹta sí dádì mi. Ṣùgbọ́n gbà tí èmi jáde síta, tí yẹn bá dẹ̀ bí ọmọ márùn, èyí ò rí ọmọ kọ̀ọ̀kan tó jẹ́ pé ìlànà wọn ó sì kíni yóò yàtọ̀.
Sọ yọ ọmọ líle.
Kò ní bàjẹ́ Alájí. Mo sun ilé epo ìgbà tí wọ́n dẹ̀ rìnrìn àjò, wọn ní kí wọ́n fi mí lẹ̀. Ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́, dráìvà, ó wà ń ta bí mo ṣe máa ní baálẹ̀ wákàjà yìí. Mo dẹ̀ wà ní ọmọ 13 years sí 14 years tí mo ti wà lọ́wọ́ wọn. Tíntìní ló kù ní 50 years tí ó fi pé 50 bí mo ṣe dúró yìí. So ẹnìdí mo ní àwọn ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi ẹni number 5 sí gọ́fúnà Abẹ́òkúta, ṣùgbọ́n ìyẹn kọ́ ni mi fẹ́ jẹ. Iṣẹ́ ti tèmi ni mo mójútó kí n dẹ̀ mọ̀ bí n sì tó àwọn ọmọ tèmi náà, ṣùgbọ́n àwọn ọmọ.
Mo fẹ́ bí ní kankan by now nínú ayé yín, àwọn kankan wà téèyàn ti ṣe sẹ́yìn, téèyàn ọkàn jókòó, téèyàn ó rò pé ah, màá ti ṣe báyìí gbà yìí o. Sára àwọn nǹkan tẹ́ ẹ rántí tó ń dùn yín, bóyá tẹ́ ẹ fọ̀dọ́ ṣe, bóyá tẹ́ ẹ fa ìmọ̀ ṣe.
Ok.
Ṣe rí?
Mi ní o, mi ní o, mi ní.
Mi ṣẹ̀yìn fún yàn rí, mi pààyàn rí, mi wù sáré ó sáré rí, mi ṣe kankan, mi wọn àbátẹlẹwọ́ lọ́wọ́ mi. Iṣẹ́ mi ni mo ṣe kọ̀ǹdọ́tọ̀, mo fi mọkọ̀ wà ní, mo wakọ̀, mo fẹ́ rọkọ̀ ni. Kò ní bàjẹ́, Alhaji Oríyọmí.
You still don't answer that question. Kò mí pé àìdá ni mò ń sọ o.
Ok.
Pé àǹgbà téèyàn kéré, bí kí wọ́n sọ pé nǹkan báyìí ni kò ṣe, kán ṣàdúró léèyàn lọ́rùn, kéèyàn má ṣe, kéèyàn ní tí òun ó ṣe ni. Because màmá yín àtàwọn bàbá yín àti ibi tẹ́ ẹ ti jáde yẹn, wọn ò lè ever sọ pé iṣẹ́ tí kẹ́ ẹ lọ́ mọ̀ sí lẹ́ ń ṣe.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀. Èmi ni mo ní mo fẹ́ wa mọ́tò torí kò sí wọn bí ẹlẹ́dàá wọn ṣe kẹ́ni ó wà bẹ́ẹ̀. Gbogbo àìṣòdodo Ẹ̀ṣẹ̀ ni ní tí mo ní mo fẹ́ ṣe.
ẹsẹ̀ ni.
Mi ì dẹ̀ regret pé mò ń wa mọ́tò.
Ìwé ńkọ́?
Tí mo ṣe fún wọn.
Ìwé kíkà.
Mi ì kàwé o. Mo jáde ní Loyola College. Ní mi ì jáde o ní SS2, kò sí SS2 gangan gbà yẹn tí mo fi kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ form 1 mo fi kúrò ńbẹ̀ tí mi fi bọ́ síta, kò jù báyẹn lọ sá.
Ok. Ìyàwó rẹ lòun ò fi ẹ́ lẹ̀.
Tí o bá fi mí lẹ̀, mo gbà pé ṣùgbọ́n kó gbọ́mọ yẹn lọ síbi tó ti gbé wa.
Ọ faramọ́ ìyàwó rẹ, ọmọ ìlú ọ̀faramọ́.
Ní ọmọ yìí gangan ni mi faramọ́.
Kí làwọn tá a lè ṣe tí ó mú da ọ lójú pọ̀ mọ́ rẹ ni, tó bá ti pọ̀ mọ́ rẹ ni lóòótọ́? Ṣé ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí tí ó sì tú àṣírí tí ì bá sọmọ rẹ?
Kò sí problem.
Ṣé ká
Kí wọ́n pe ẹ̀yìn pásítọ̀.
Ó fura sí pásítọ̀ gan-an.
Mi àmọ́ ìlú mi.
Kí ni pásítọ̀ wá ṣe ń yàrá yín níjọ́ kejì tẹ́ kó mọ́ tán?
Yes.
Pásítọ̀ wà lé ti tèmi o níjọ́ kejì, kò dẹ̀ bí mi léèrè pé ìyá àbèjì, kí ni pásítọ̀ wá ṣe ń lé wa, torí kò padà wálé níwájú Kristi ọba tí màá sùn lọ́jọ́ kan yìí.
Ẹgbẹ́ kúrò àlè lọ. Ẹgbẹ́ kúrò àlè lọ.
Níwájú Jésù Kristi ọba tí màá jíyìn fún lọ́jọ́ kan.
Kò ní ẹ búra, mo ti fún un ní nǹkan tó fi búra, ẹgbẹ́ kúrò àlè lọ.
Mo wá sọ fún yín pé tó o bá tí family rẹ bá dúró báyìí, tí family mi bá dúró báyìí, táwọn ọmọ ìyá mi dúró, tí bàbá rẹ dúró àti ìyá rẹ àti family ti tèmi, nǹkan tó bá yá yẹ ká fi búra lórí ọmọ yìí, ká fi búra ń gbà mí.
Ẹ bá ń gbé kúrò àlè lọ, kémi náà ò búra.
Ṣé pásítọ̀ wá àbí pásítọ̀ wá?
Ẹ
Pásítọ̀ wà lèmi o, pásítọ̀ wà lẹ́yìn ká lọ ṣọ́ọ̀ṣì ká wá gbàdúrà, tá a bá lájọ̀dún ká lọ ṣọ́ọ̀ṣì ká lọ gbàdúrà.
Ọkọ rẹ tí mo Pásítọ̀ bàbá. Ó pa mí.
Ọjọ́ tó ti wá sọmọ ìlú kan náà ti wá lọ́dọ̀ wa lọ́jọ́ tó ta ti ṣe lémi ní pásítọ̀ wà lé wa.
Ọjọ́ kejì láàárọ̀ oníwà wú ọmọ ni sọmọ sáìsàn ni.
Ọjọ́ tá ti ṣe lémi ní pásítọ̀ wà lé wa.
Mo jọba yín lórí bẹ́ẹ̀dì ní tẹ́ jókòó.
Ọjọ́ kejì tí wọ́n sọ yẹn, pásítọ̀ wá.
Pásítọ̀ wà lé tèmi o, torí àwọn àbúrò mi wà lọ́dọ̀ mi, àwọn ọmọ ìyá mi bá mi dáná ní tẹ̀yìn.
Tọkùnrin wà ní àwọn àbúrò yín yẹn?
Ọkùnrin wà ní àwọn àbúrò mi.
Àbẹ́nìkan jọ pásítọ̀ nù wọn?
Ọkùnrin wà ní lọ́jọ́ kejì, àbúrò mi ọkùnrin yẹn gan, ọjọ́ tó wá náà ló padà sékòó. Àbúrò mi ọkùnrin ò dúró, àbúrò mi obìnrin iná dúró tì mí.
Ìjọ kejì la
Ta ló ní pásítọ̀ ǹjọ́ yẹn?
Èmi ni mo rí.
Lẹ́yìn ẹ̀yin nìkan, ẹnìkan kan ò rí.
6:30, Alájì, mo ń fi àkókò ìsọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Pé kí ni sọ fẹ́ ka speech ni?
Àwa nìkan kọ́ là ń pọ̀ Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tàbí lọ́dún lọ́jọ́.
Àdírẹ́sì. Kí ló fà bẹ́ẹ̀? Kí wá ní? Kí wá ní?
Fúnra mi ni mo rí pásítọ̀ ní 6:30. Wọ́n kí mi, mo kí wọn, mo kàn wú wọn báyìí, mo dẹ̀ kó sínú mọ́tò mi.
Ní 6:30?
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ bá wọn létí bẹ́ẹ̀dì ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìyá àbèjì jókòó síbí sí sẹ́ńtà bí, pásítọ̀ jókòó síbi, farabalẹ̀ ló rọ̀ sí, pásítọ̀ jókòó síbi ẹnu àbáwọlé, ó wà níbi tí ẹ̀gbọ́n mi tó dúró sí yẹn. Ìyá bó ṣe gbé ọmọdé yìí, bó ṣe gbé lọ́wọ́ ni ọmọ yìí ò kọrí sọ́nà bí ó kọrí sọ́nà bí yẹn. Pásítọ̀ jókòó síbi tí bàbá wà yẹn, ìyá àbèjì torí kòrò báyìí bí wàá tẹ́ mọ́ pásítọ̀ yẹn, wọ́n fowó ọwọ́ ra orí tí a bá fa gbùrùgbùrù ọ̀fà tí pásítọ̀ bá sọ fún yín pé àwọn wá láàárọ̀ ọjọ́ kejì.
Ok. Church wo lẹ ń lọ?
Center of Mercy Ministry ni mo ń lọ.
Níbo ni Center of Mercy Ministry wà?
Ó wà ní Arówólò ní ẹ̀yìn Àkùọ̀. Ẹ̀ka wọn sì tún wà ní Ọ̀rẹ́ Méjì nídìí Òrò.
Èwo lẹ́yìn lọ ń bẹ̀?
Méjèèjì náà là ń lọ. Ìjọ Wednesday la máa ń lọ sí Arówólò, ọjọ́ Sunday program la máa ń lọ sí ẹ̀yìn Ìdí Òro.
Yóò lọ́jọ́ 6 nílé pásítọ̀.
Ṣé o ti suspect pastor ṣáájú àkókò yẹn, àbọ̀jọ́ yẹn ni ọ̀nà bẹ̀rẹ̀ sí suspect pastor?
Mi ní parọ́ fún yín, gbogbo àìṣòdodo.
Ẹsẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni. Mi ní nǹkan kan ọdún náà mò ń wo ọmọ yìí, mo ṣàṣepa lórí.
Sọ́jọ́ ẹ̀.
Ṣùgbọ́n níjọ́ tí mo rí pásítọ̀ pẹ̀lú ìṣesẹ̀ tí mo bá wọn lórí bẹ́ẹ̀dì àti bí ọkàn mi ṣe ṣe kẹ́ni tó ní kí n bọ́lẹ̀, tí mo bá wọn lórí bẹ́ẹ̀dì tí wọ́n pásítọ̀ yẹ ojú ọmọ wò báyìí tó gbọ́ ọmọ yẹn lọ́wọ́, mo dẹ̀ pè ọ́ síta, mo ní yàbí jì wá ń bí, kí ni pásítọ̀ wá ṣe? Òní wọn wá wọ̀, mo ní sọ́mọ ń sáré ni níjọ́ tí mo ti sowó.
Tí màá sọ lẹ́ẹ̀kan náà ló tún sọ yìí náà.
Níjọ́ tí mo ti sowó ọmọ.
Abẹ́ ìgbàgbé pé pásítọ̀ wà.
Aláàfáà.
Mi ò gbàgbé pé pásítọ̀ wà o. Ọjọ́ tí ó sọmọ náà kọ́ ni pásítọ̀ wá láàárọ̀.
Aláàfáà.
Lọ́jọ́ tó sọmọ náà kọ́ ni pásítọ̀ wá lé mi.
Pásítọ̀.
Pásítọ̀ wá sínú ilé mi ní ọjọ́ tá a sọmọ náà táwọn kò tí ì dé.
Pásítọ̀ wà bí màá wá bí lẹ́ẹ̀kan sí. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, màá wá bí lẹ́ẹ̀kan sí.
Èmi ò lọ́kọ méjì látìgbà mo ti bẹ̀rẹ̀ ayé mi. Ìsìnbá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ìyá mi tó Àwọn ẹ̀gbọ́n mi tó ìsìnbá bẹ́ẹ̀ Àwọn ẹ̀gbọ́n mi ò lọ́kọ méjì.
Ìgbà tí mo fún ọ ní nǹkan tó kò fi síta.
Kí wọ́n ní sọ èmi tí màá lọ́kọ méjì, kí mo fẹ́ fi ṣe?
Kò sí nínú àwọn
Bàbá mi sọ pé kíyà máa jẹ́ ọgbọ̀n kó bẹ̀.
ọmọ
Bàbá mi ó ti kú ní Ọlọ́pàá mú bàbá mi.
Èmi mọ́ra Fún bàbá rẹ̀ bá tó.
Ó ní mi fẹ́ mọ́.
Èmi mọ́ra
Bàbá ọlọ́pàá mú mi lọ́dọ̀ bàbá mi.
Méjì lẹ̀.
Bàbá mi sọ pé òun ló wà fẹ́.
Tí wọ́n kú ìyá Níbi tí màá sin bàbá rẹ̀ sí, èmi ni mo sin gbogbo ẹ̀sìn èmi.
Torí pé mo ti bímọ fún un. Bẹ́ẹ̀ni. Bàbá mi ó sì mi
tí mo jẹ́ abímọ wò tọ́ yáwó lórí mi.
Ó ní màá fẹ́, ó ní bá àwọn ara wa, ó ní mo ti fẹ́, mo ti fẹ́ ná.
Gbogbo jẹ́ gbèsè. Gbèsè yẹn dandan náà ni.
It's alright.
Ó ní mo ti fẹ́, mo ti fẹ́ ná.
It's alright. Ọ máa gbọ́ fọmọ ẹlẹ́tọ̀ ẹ̀.
Orí ọmọ wà.
Bàbá, mo rò pọ́rọ̀ ikàn yín ni, ṣùgbọ́n kọ́ kàn yín lálẹ́ yìí. Ẹ̀kọ́ tí ò léwé làgbàlagbà gbà, òkú ẹjọ́ sì ní baálé dá tó tó ṣe bí òwe. Bàbá, ẹ padà wá o. Ṣe ní nọ́mbà pásítọ̀ yín?
Ah, nọ́mbà àwọn ọmọ ń bẹ lórí fóònù, ṣùgbọ́n mi mú fóònù dání.
Ó wà ń ta àbọ̀ wà ń lé?
Fóònù mi, fóònù àwọn ọmọ mi ni wọ́n máa ń fi pé wọ́n.
Àti ní ṣé fóònù yẹn ṣe é mú wá? A ní di nọ́mbà pásítọ̀.
Dámiláre wà níta.
Mi ì fẹ́ dárúkọ pásítọ̀.
Dámiláre wà níta.
A gba nọ́mbà pásítọ̀. A fẹ́ kí pásítọ̀ wá.
Àwọn wà.
Kí wọ́n try láti clarify àárín yẹn. Tó wáyé pé ọkọ yín fura náà ni, ní tá a fẹ́ pé pásítọ̀ ni pé ní tá a fẹ́ pé pásítọ̀ ni pé kì í ṣètòrí pé a gbà pé pásítọ̀ ṣe, ṣùgbọ́n torí pé àwọn pásítọ̀ míì náà ń ṣerú ẹ̀, àwọn lè mọ̀ ṣerú ẹ̀, ṣùgbọ́n ká sọ fún wa pé àwọn òsínú ẹ̀ pásítọ̀ tí ń ṣerú ẹ̀ o, khalas, ọba tán.
Bẹ́ẹ̀ni.
A gba nọ́mbà wọn, a ní dárúkọ wọn lórí rédíò. Bàbá àbèjì.
Alhaji Oríyọmí wà.
Ìrìnrẹ́ kẹ̀kan o.
Òní báyìí máa jẹ́ yín wà láìtàláì. Iléeṣẹ́ yìí láti gbọ́ pé èèyàn bímọ mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ rán wọn ní gbogbo iléèwé tó graduate. Létà ni àwọn karambà ní ìsọ yìí pé ẹyọ̀kan péré.
Wọn kà ọba níwò.
Kí wàá lóde tẹ́yìn òfin ọmọ yín lérò tẹ́yìn kó wọ́n pamọ́ sínú yàrá?
Ẹyọ̀kan péré ní tiẹ̀.
Kí ló dé tẹ́yìn ọmọ yín padà sínú yàrá?
Ìyẹn ló ti fa Ìyẹn ló ti fa fún pé wọ́n ní mo gba ibi ọmọ, mo ṣe súná ọmọ. Sàrà àtọ̀lọ́run sọ pé màá ṣe ìní mo ṣe yẹn kò ní bàjẹ́.
Kò ṣe sàárà, ìwọ ló ní torí mi ò lọ́kọ méjì.
Ok, ẹ dìde o. Tó bá di ọjọ́ Wednesday, a gba nọ́mbà pásítọ̀ wàbí bàbá Wàrísì ń kọ́.
Yes.
Yọ dà fún yín.
Bàbá wa rí sí ń bẹ́ lé tí ń roka fún.
Ok, pásítọ̀ àti bàbá Waris, á retí wọn lọ́jọ́ Wednesday.
Ìyàwó bàbá Wàrísì òkú ayé lọ́wọ́ o.
Bàbá Waris, á retí yín Wednesday o.
Àti pásítọ̀ á retí yín lọ́jọ́.
Tó wà ní olókùn mẹ́ta.
Pásítọ̀ sólókùn mẹ́ta, pásítọ̀.
Olókùn mẹ́ta ni láti mọ́nàtà ní oṣù ní olókùn mẹ́ta lójoojúmọ́ kí ló lè ọjọ́ 6.
Nígbà tó ọ̀fẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó stop ìyàwó rẹ̀? Kọjá pé tó wàá rò fún mi ni pé Ọlọ́run kọ́ mọ́ lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́ fún
Èmi sọ fún Ní time kan mo ní kó tó di pé gbogbo ju ọgbọ́n ọmọ kan abanidé.
fún yín.
Èyí ló pin ìròyìn náà.
Oníbàjẹ́.
Èyí ló pin ìròyìn náà.
Oníbàjẹ́.
Bàbá ń yọ̀dá yín lálẹ́ yìí, ń retí yín jọ Wednesday. Ẹ má bínú o, kó lè dáa ni o. Wednesday.
Kò sí problem.
Wednesday.
Wednesday, bẹ́ẹ̀ ni sà.
Bàbá Waris àti pásítọ̀, àrètí wọn jọ Wednesday. Ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi fún gbogbo mùtúmù wa kó ba lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ńláńlá mà ní. Ẹ pín fún gbogbo ẹbí yín. Ẹ̀kọ́ ńlá mà ń bẹ nínú fọ́nrán yìí tó pọ̀ lọ́rẹ́pẹ́tẹ́. Ẹ ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire nóòtù padà wá bá yín o.